Ẹ gbà wá o, Fúlàní ti dé o, wọ́n ti ya wọlé o, ó ti dójú ẹ̀. A ní gbogbo wa la máa gbọ́. Ṣé rọ̀rọ̀ tó wà lẹ̀, gbogbo wa la máa gbọ́n, kò sẹ́ni tí ò ní gbọ́. Èmi tí mo ní gbogbo wa la jọ máa bọ́ta lọ ṣiṣẹ́ bá ṣe máa gbọ́ lọ́wọ́ Fúlàní. Ẹ rò bí mi ò mọ ohun tí mò ń sọ ni. Nísìn ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ́, àwọn arúgbó ti tú yáyá, wọ́n ti tú yàyà síta. Kódà afẹ́ lè sọ pé òwò gan ni wọ́n bọ́ta torí wọn ò wọṣọ. Ló bá di woro sí woro, ẹgbà wá, Fúlàní must go. Àwọn arúgbó ilẹ̀ Yorùbá wọ́n ti jí, wọ́n làwọn ò ṣe mọ́ o. Fúlàní ti fẹ́ gba odidi ìlú. Ní gbogbo àwọn arúgbó ọbẹ̀ bá tú yáyá síta, ló bá tú yẹ̀yẹ̀, ló bá já ewé sọ́wọ́, ló bá di bó ló yá mi gẹ́gẹ́ dìgẹ́. Ẹ má bínú pé mo rẹ́rìn, mo ti sọ, mo ní tó bá ti ń délẹ̀ yẹ̀yẹ́ ni màá máa ṣe. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Èmi gangan lèmi wà nífẹ̀ẹ́ lomi ṣe mí, ẹ̀yin lẹ́ẹ̀sì mọ́ jẹ́ ẹ̀yin wọn nífẹ̀ẹ́ lomi ṣe yẹn ní ẹlẹ́ni òní gbà ṣe yí ṣe. Ilẹ̀ Yorùbá jọ ṣojú gbogbo wa láìṣe Èdùmàrè. Òun nìyẹn. Wọ́n ní tó bá tó àsìkò àti iṣu fùrà ńlá, ó dàbí pé fùrà àwọn Yorùbá ti ń là báyìí. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, fùrọ̀ wọn ti ń là báyìí nígbà tí Fúlàní ti ṣe kíni tó ti fi ṣe ṣakabùlà gbórí wọlé. Nígbà tí Fúlàní túyáyá tí wọ́n túyáyẹ̀, tí wọ́n ní sẹ́ àwọn ò ṣe, àwọn ò take it easy pẹ̀lú gbogbo wọn ní ìlú mọ́, ní gbogbo àwọn arúgbó bá tú síta o. Ẹ ṣàmọ́ jẹ́ kó dìgbà táwọn arúgbó bá gbé nǹkan oṣù bọ́ta kẹ́ tó wá solution sọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ṣe lèmi rò bóyá bí gbogbo àwọn àgbàlagbà bí wọ́n ṣe já ewé sọ́wọ́ yìí, wọ́n á wá mórí lé governor office, wọ́n á máa lọ sọ́dọ̀ àwọn chairman, ọ̀dọ̀ àwọn councillor, wọ́n á wá gbé ìhòòhò ọmọlúwàbí, wọ́n á wá lọ gbé lọ bá ọba. Ìgbà yẹn la máa mọ̀ pé ẹ̀ ń pariwo. Ṣẹ́yí tí a bá tí take action, wàláhì nílẹ̀ Yorùbá gbà. Ẹ gbọ́, ṣẹ́yí gbogbo tá à ń ṣe preamble ni. Àfi tí gbogbo wa bá jí, tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí ní take action left right left right, tá a bẹ̀rẹ̀ sí ní take action ní left right, ìgbà yẹn ni ìran Yorùbá máa bọ́ lóko ẹrú. Ìgbà yẹn ni ìran Yorùbá máa bọ́ lóko ẹrú. Gbogbo ẹ̀yin yẹ́yìn bàbá tẹ́ ẹ wò mẹ́, bá mi ṣe ètò kẹ́ wá gbọ́ story tó lágbára nínú fídíò tẹ́ fẹ́ wò yìí. Fídíò tẹ́ ọ̀rá ń fi ṣáíṣáí wò yìí, máa bá yín fún ní volume kẹ́ wá gbọ́ ohun táwọn màmá yẹn sọ ń bẹ̀. Kẹ́ wá wo bí iná ṣe jó ìran Yorùbá. Kẹ́ wá wo bí Fúlàní bí wọ́n ṣe fi ìran Yorùbá, bí wọ́n ṣe fi wá paṣáyó. Kẹ́ wá wo ohun tó ṣe fún àwọn ọmọ Yorùbá tàtà. Kẹ́ wá wo àrà tí wọ́n fi àwọn ọmọ Yorùbá dá. Ṣé àsọ fún yín? Ẹ̀yin ìyá yìí bàbá tẹ́ wo mi, ẹ wo gbogbo àwọn tẹ́ wo nu fídíò tó bá tún sọ wípé yọ̀kan ló lè ṣèlú, wọ́n á bọ́ ta, wọ́n á lọ dìbò. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ bá ń kọ́ síbẹ̀. Tó bá lábúrò Tinubu kan ló lè sáyé dẹ̀rọ̀, ló lè tún Nàìjíríà ṣe, gbogbo àwọn màmá tẹ̀ ń wò tí Fúlàní ti dáná yá yìí, máa fún ní volume, ẹ gbọ́ bí Fúlàní ṣe dáná yá oníkálukú wọn tó fi di tó fi ṣe kíni tí wọ́n fi já ewé sọ́wọ́, tí gbogbo wọn fi pariwo pa àwọn ò ṣe mọ́. Ṣùgbọ́n kó tó di pé màá fún ní volume, ẹ jẹ́ sọ tẹnu mi díẹ̀ ká tó wá analyse fídíò wọn. Tí wọ́n bá sọ fún wọn nísìnyí báyìí sí pé àbúrò Tinubu àbí Ṣèyí Tinubu, ọwọ́ ẹ̀ gangan làṣẹ Nàìjíríà wà tó lè wá solution sí. Tí bá parọ́, ẹja mi ò ní comment section o. Ṣé àwọn màmá tẹ̀ ń wo ìṣe wọn ní lọ dìbò? Tí wọ́n bá sọ fún wọn sí wípé olóṣèlú máa fún wọn ní 5,000 naira, gbogbo wọn bẹ ṣe rí wọn tí wọ́n pọ̀ yìí, wọ́n á lọ dìbò. Kódà tó bá sọ fún wọn wípé ìhòòhò ní kẹ́ débẹ̀ kẹ́ wá gba 5,000 lẹ́yìn kẹ́ kó sí yẹ̀rì, gbogbo wọn máa débẹ̀, wọ́n á wọ yẹ̀rì. Kódà ìmí ìgbà tún béèrè pé ṣé kóun máa wọ yẹ̀rì wá. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìmí à béèrè nínú wọn wípé ṣé kóun máa wọ yẹ̀rì tóun máa fi wá láti wá dìbò kó lè gba 5,000. Wọn ò ní mú ẹnu wọn kí wọ́n pọn Pe òróǹro àti ẹ̀dọ̀fóró inú wọn kó wá bẹ̀rẹ̀ sí ní máa question àwọn tó ní kó wá dìbò fún wọn wípé ẹ wá ń bí látọdún tá a ti ń dìbò fún olóṣèlú bọ̀, èrè kí la jẹ́? Látọdún tá a ti ń dìbò fún olóṣèlú bọ̀, ohun rere wo ló ti Jerusalem wọn jáde? Wọn ò ní la ẹnu wọn kó máa bi àwọn olóṣèlú léèrè wípé ẹjọ́, torí Ọlọ́run, kí ni àmì ìdánilójú pé tá a bá dìbò fún yín, Fúlàní ò tún ní wáyé okó tì wá lóru mọ́? Àbí wọ́n á béèrè? Wọn ò ní béèrè. Wọn ò ní lanu kí wọ́n béèrè lọ́wọ́ àwọn olóṣèlú yẹn wípé tí a bá dìbò fún yín, kí ni assurance tẹ máa fún wa? Kí ni ohun tẹ lè fi fọwọ́ ìsọ̀yà fún wa wípé Fúlàní o kò ní ṣe wá yamayama mọ́ ní orí ilẹ̀ wa o, àmàráyé gbé ìrọ̀rùn adé, ìfọkànbalẹ̀ adé? Wọn ò ní béèrè o. Àbọ̀mọ béèrè. Ṣùgbọ́n nísìn tó wá délẹ̀ ìsìn tí Fúlàní ti hàn wọ́n léèmọ̀, tí Fúlàní ti fi gímú wọn fọ fèrè, ẹ wá gbọ́ gbogbo àrà tán ní Fúlàní fún wọn dá. Ẹ wá wò wọ́n bí wọ́n ṣe jáde. Ìmí ìró lásán ló ró, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n wá túyáyá, wọ́n wá pé kí kábíyèsí gbà wá. Ẹ wò, mi ò fẹ́ kí fídíò yìí gùn. Ẹ jẹ́ báyìí fún ní volume, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ á gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn, àrà tí Fúlàní fi wọ́n dá. Bóyá ká wá gbọ́ bí bóyá Fúlàní ti yọ̀ tẹ́lẹ̀ òbó wọn, bóyá Fúlàní ti yọ́ lé wọn lọ́wọ́. Ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú o. Ẹ̀yin tẹ́ bá wò pé à ṣẹ́yìn ló yẹ kọ́ Lady K ní ẹjọ́, kí ló yẹ kí n ṣe? Ṣé kí n bá wọn gbàlù kí n mọ̀ sunkún nígbà tá à ń pariwo Yorùbá Nation? Ṣé rí gbogbo àwọn tó wà nínú ìgbèríko kákàkiri, àwọn ni wọ́n ń dìbò. Nígbà tá à ń pariwo ẹ má dìbò mọ́, Fúlàní ń payé, Fúlàní ń ṣèkáyè, àwọn tó wà nínú àwọn ìgbèríko, àwọn gangan ni wọ́n bọ́ síta tí wọ́n lọ ń dìbò. Àwọn pẹ̀lú ẹni tó pè wá láwọn fẹnu gba nation, fẹnu gbú géètì. So yẹ̀yẹ́ là á fi wọ́n ṣe o. Ẹ bá wa ṣí ètò, ẹ subscribe sí YouTube channel wa, ẹ jẹ́ àjọ cruise kájọ débẹ̀. Ẹ Sunday Igboho gbà wá o, kábíyèsí ẹ gbà wá o, gómìnà wa ọlọ́lá jùlọ ẹ gbà wá o. Fúlàní ó tẹ̀ wá tọmọ kékeré. Ah, ó mà ṣe o. Ẹ wo, mi ò ṣẹ̀fẹ̀ mọ́ because ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí tí mo wá fi ń ṣẹ̀fẹ̀ yìí. Ọ̀rọ̀ tó gbomi jẹ́ lójú ẹni ni ọ̀rọ̀ tó bani lọ́kàn jẹ́, òun lọ̀rọ̀ tí mo ra fi ń ṣe ẹ̀fẹ̀ yìí. Ẹ bá mi ṣí ẹ̀ in case ẹ mọ̀ bóyá ìlú yín ló ti ṣẹlẹ̀. Ẹ pé mi tí ìsọ̀lú tó ti ṣẹlẹ̀ látẹ̀kọ́, ẹ gbọ́lù tó ti ṣẹlẹ̀. Ó yá, ẹ gbóhùn sókè.
Ogunlọ́gọ̀ àwọn obìnrin ní ìlú Arárọ̀mí Ìbẹ̀ṣẹ̀ ni wọ́n jáde tí wọ́n fi ẹ̀hónú wọn hàn lórí bí Fúlàní ṣe ń dà wọ́n láàmú lórí oko wọn. So wọ́n jáde, wọ́n dìde lọ fẹ̀hónú wọn hàn fún kábíyèsí ọba ìlú Ìbẹ̀ṣẹ̀. Àwọn wọ̀nyí, àwọn rèé. Ẹ dúró, ṣe lè bá wa sọ̀rọ̀?
Ẹ̀yin tẹ nọ́rọ̀, wọ́n ní kẹ́ wá sọ̀rọ̀ o.
Wọ́n ní ẹ wá sí bá wọn sọ̀rọ̀ o. Ìyá ọ̀rọ̀ kì bá wọn lè wá sọ̀rọ̀.
Ló máa jáde síta. Kí láti mo ní kìbí rè lọ.
Ìyá ọ̀rọ̀ kì bá. Ìyá ọ̀rọ̀ kì bá wọ́n lè wá sọ̀rọ̀.
A rí i pé ogunlọ́gọ̀ obìnrin ẹ̀ ń fi ẹ̀hónú yín wọ̀n jẹ́ lè sọ nǹkan tẹ́ tó ń dùn yín lọ́kàn tó ń ṣẹlẹ̀ gangan.
Ṣé ẹ rí bí mo ṣe wà? Bàbá mi, á dáa fún yín, á yẹ yín. Àwọn obìnrin rèé o. Wàhálà ti pọ̀ jù o.
Fídíò wa.
Arárọ̀ mi o. Bá mi gbé ọmọ tí mo bí sínú igbó o. Ibi tí wàhálà ìgbé pọ̀ dé, ọmọ yìí inú igbó ni mo bí sí. Yọ bá mi yọ kalẹ̀.
Ọmọ yìí ó ti dé, ó ti dé gbogbo.
Òun ni Fúlàní ń bọ̀ o, Fúlàní ń bọ̀ o, Fúlàní ń bọ̀ o, mo la fẹ́ gbà lóru. Mo bá mú ìyá ẹ̀ dígẹ́dígẹ́ ká lọ sá sínú àkàlóko. Àdókò bẹ́ẹ̀ báyìí ló nínú dé inú dé, níbo ni mo fẹ́ gbà láago 1 òru? Ó dà kò sí, bó bá jẹ́ lóòótọ́ àtòdodo, bó bá jẹ́ láàánú kan ni nǹkan ò ní ṣe é. Ngbó máa tó bíi wákàtí kan lọmọ bá bọ́ okùn tá a fẹ́ fi dáwọ̀, mo bá má dà ká yọ apalára àkà, ká gbẹ, ká fi dáwọ̀. Omi tó wà lóko nídìí àká ni mo fi wẹ̀ fọmọ. Ó kà ti wálé ńgbà tílẹ̀ mọ́. Mo bá ní kó dúró lóko kí n wá wo abúlé, bóyá èrò á ti padà sábúlé. Bàbá ara àwọn èèyàn kọ̀ọ̀kan, bàbá padà wá sábúlé.
Ọmọ ìyá bíi inú ogun Fúlàní ni o.
Hey!
Tí Fúlàní ò jẹ́ àgbàdo o. Gbogbo àgbàdo.
Ọ̀gànjọ́ òru láago 1 òru.
Gbogbo àgbàdo. Ohun tó ń ṣe fún wa nìyẹn o.
Àfẹ́ Fúlàní.
Gbogbo ńlá o.
Kí Fúlàní má jọba lé wa lórí, àfẹ́ wọn mọ́. Wọ́n máa lọ.
Rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo wà lórí oyún.
Tá a bá wà lóko, La fi ń wà lóko. Fúlàní
Mo gbin àgbàdo, àgbàdo ẹ̀rùn tí mo gbìn pẹ̀lú oyún nínú, mo ṣá oko pẹ̀lú oyún nínú, àwọn màálù la jẹ. Ilá tí mo gbà, àwọn màálù jẹ gbogbo ẹ̀. Mo gbin òtí ní ẹ̀wà, àwọn màálù mọ̀ bẹ́ẹ̀, wọ́n sì bẹ gbogbo ẹ̀wà yẹn sílẹ̀. Ẹ wọ́n kò ní ṣe fún mi. Wọ́n fẹ́ kí n máa tọrọ jẹ.
Ó dáa, kílẹ̀ kílẹ̀.
Yìí tẹ̀mí fẹ́ sọ
Mo lọ pọn mi lódò, Fúlàní bá ní àǹtí wá kí n dún òbò fún ẹ pé kí ló dé.
Yìí tẹ̀mí fẹ́ sọ, kí wọ́n jọ kí wọ́n gbà á lọ́wọ́ àwọn Fúlàní. Mo foyún sínú, mo fi dáko, àwọn Fúlàní wọ́n parí ẹ̀, gbogbo nǹkan ní wa ni wọ́n kó. A tún gbé gbàgùdù sóko, àwọn Fúlàní tún la bẹ̀rẹ̀ he ńgbà tí wọ́n parí látán.
Ó dáa.
Jọ pẹ́lọpẹ́ àwọn èèyàn mo fi ń jẹun lábúlé o.
Kí lẹ fẹ́ kí kábíyèsí ìlú Ìbẹ̀ṣẹ̀, kí lẹ fẹ́ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀? Ó dáa, ẹ lọ.
Fúlàní ò bá lọ bàbá yẹn. A lè ní ọmọ láàárọ̀ mi lọ́dún yìí o. Fúlàní ti tún lẹ́yìn ìṣẹ̀lẹ̀ oríta tí wọ́n ti kọ́ màá tìyàwó débẹ̀. Kí ni wọ́n la fẹ́ gbìn tí kì í ṣe ọ̀nà fẹ́ jẹ́?
Ó dáa, ẹ lọ ṣe sùúrù. Àwọn gbogbo ẹ̀hónú tẹ́ fi wọ̀nyí, ó máa dọ́dọ̀ kábíyèsí, wọ́n dẹ̀ máa gbé ìgbésẹ̀ lé lórí. So ẹ jẹ́ ká fi sùúrù, ẹ jẹ́ ká fi tò. Láìpẹ́ àwọn náà máa gbọ́ gbogbo nǹkan tí à ń sọ yìí, wọ́n máa rí, wọ́n dẹ̀ máa so wọ́n máa gbé ìgbésẹ̀ lé lórí. Fúlàní ò ní disturb wọn, wọn ò ní dà wá láàmú mọ́.
Kábíyèsí yìí kankan ní ká jẹ́ kó dán, ẹ bá send ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì.
Ó máa dé ọ̀dọ̀ àwọn ẹ ó máa.
Ìjọba máa Àwọn obìnrin aráàlú mi ìyá la ń jẹ. Kẹ́ẹ̀gì omi ní ìsìn 500 lára kẹ́ẹ̀gì omi kan. Ìta màálù làwọn láàárọ̀ mi. Kọ́ má jẹ́ ká kó fáírọ́ọ̀sì o.
Irú tèmi lọ ṣe kọ́ àlàfo mẹ́jọ, màálù ló wá jẹ gbogbo ẹ̀. Ọmọ tí mò ń bára òun
Ó dáa, ẹ má bínú, ẹ má bínú. Ìgbésẹ̀ tó nípọn ó máa wáyé lórí ẹ̀ ní kíákíá. Ìgbésẹ̀ tó nípọn máa wáyé lórí ẹ̀. Ìgbésẹ̀ tó nípọn máa wáyé lórí ẹ̀ ní kíákíá. Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa.
Ah! Ẹ má fìlú lẹ̀. Mo ti rẹ́rìn yó nígbà tí èmi lọ pọnmi lódò. Fúlàní sọ wípé àǹtí wá jẹ́ kí n dún ẹ̀. Ẹ bá fi ṣe abẹ́ gbọ́ bẹ́ẹ̀ dáadáa kí n tún play fún yín. Tẹ́ bá gbọ́ bẹ́ẹ̀ dáadáa, ẹ dá padà sẹ́yìn díẹ̀, ẹ gbọ́. Àǹtí yẹn ní nígbà tóun lọ pọnmi lódò, ó ní òun pàdé Fúlàní lódò. Fúlàní ní àǹtí, ó tiẹ̀ tún pè é láǹtì, kò fi sọ̀dá, kó fi lò ẹ́ nídìí, kó dẹ̀ tó kó bọ̀ díẹ̀. Ó tún sì pè é láǹtì, àǹtí wá jẹ́ kébi kó dùn ẹ́. Ìyẹn tún wá kéré o. Nígbà tẹ́lẹ̀ lọ lù ẹ fẹ́ fi ìlú lẹ̀ fún Fúlàní, ibo lẹ fẹ́ lọ o tí ò sí Fúlàní nílẹ̀ Yorùbá yìí? Ẹ jọ, ní ilẹ̀ Yorùbá of today, ibo ni ò sí Fúlàní? Ẹ wo ìgbé ayé táwọn èèyàn ń gbé ní Ìbẹ̀ṣẹ̀ Arárọ̀mí. Ìtọ̀ Fúlàní, ìtọ̀ màálù ni wọ́n ń mu. Ẹ wo adúrú ìyà tó ń jẹ wọ́n nílùú yẹn. Kò síná, kò sómi, kò sójú ọ̀nà, kò sí security. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìyà tó ń jẹ wọ́n nílùú yẹn. Bá mi share fídíò yìí. Ẹ nígbà tí mo kọ́kọ́ máa kúrò sí fídíò ìtọ́jú sí mi, mo ní yéè, mo wá gbọ́, mo rẹ́rìn rẹ́rìn rẹ́rìn.
Ó tún wá dé stage kan, mi ò lè rẹ́rìn. Ẹ mọ ibi tí mi ò ti lè rẹ́rìn, ibi tó ti jẹ́ wípé igi ni wọ́n fi dáwọ́ fún ọmọ kókó. Ẹgbẹ́ orúkọ tó ọsọ ọmọ yẹn, Ogun Fúlàní. Wọ́n sọ ọmọ yẹn ní Ogun Fúlàní. Wọ́n nítorí ijọ́ tí Fúlàní kógun wá jà wọ́n nínú ìlú yẹn, tí wọ́n sá wọnú igbó, níyà ẹ̀ bí láago 1 òru sí inú igbó. Ọjọ́ tí Fúlàní kó ogun wá jà wọ́n ni wọ́n bí ọmọ yẹn sínú igbó. Ọwọ́ sọ ní Ogun Fúlàní la bí. Wọn ò sọ ọmọ olówó la bí, Ogun Fúlàní la bí. Òun lọ sọ ọmọ. Ṣé orúkọ gidi nìyẹn? Ìtàn wo lọmọ yẹn máa bá? Ta ló mọ̀ bóyá Fúlàní ló rape yẹ lóko tí ìyá ò lè délé sọ? Èyí tó ń sọ fún wa ń sìn wípé Fúlàní sọ fún òun wípé àǹtí wá jẹ́ kémi dú ẹ. Ta ló mọ̀ bóyá kò fìyẹn ṣe package ara ẹ ní, bóyá Fúlàní ti lala skibo ẹ, bóyá Fúlàní ti gbé débẹ̀? Ta ló mọ̀? Ẹ ṣe yẹn lé ní. Ẹ̀kejì, àwọn màmá tí wọ́n bínú tán yìí, mélòó nu wọn lẹ mọ̀ tí Fúlàní ti dó, tí wọ́n wá fi ìtìjú kárùn, tí wọ́n wò wípé tí àwọn bá sọ síta, ẹ̀tẹ́ àwọlẹ̀ tí ọ̀gbẹ̀rì, ó máa padà di ìtìjú fáwọn ọmọ àwọn lọ́jọ́ iwájú, tí Fúlàní ti rú kinní burúkú mọ́ wọn lábẹ́ nínú oko obì, nínú oko àgbàdo, létí odò, tọ́ya ṣojú fúrú, tọ́ya sódi sólú ẹ̀kú àmúmọ́ra eégún, tí wọ́n sọ di egbò àdá àjínà, tí wọ́n nọ́ọ̀sì lábẹ́ aṣọ? Èèyàn mélòó la mọ̀? Gbogbo àwọn màmá tẹ̀ ń wò yìí, mélòó ni wọ́n nínú wọn lẹ́mọ̀ tí Fúlàní bà ọjọ́ ayọ̀ ẹ̀ jẹ́ nítorí ìlú tí ò sí nǹkan kan? Ẹ wá wo bó ṣe wá túyáyá, bó ṣe túyàyà. Wọ́n ní kẹ́ bá àwọn sọ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ìtọ̀ màálù ni wọ́n fi ń ṣomi mu. Èyí tó bá wá tún jàjà fún orí fídọ̀, tó bá lọ sódò, tó bá fẹ́ lọ dẹdò, àbímọ pé máa dẹ odò, ó ní time tó bí máa sun jáde, tí wọ́n máa lọ máa re, tí ò gbọ́dọ̀ rú. Èyí tó bá tún wá láǹfààní àti lọ dẹdò, Fúlàní á tún wá sọ fún wípé wá jẹ́ kí n dó ẹ. Fúlàní á tún yọ kíní burúkú tí ibi tó bá ti yọ̀dí tó ti ń gbọ́n mi lódò, á bá di fàkìfàkì fàkìfàkì, á di kùtùkùtù. Ìjà Fúlàní àtìjà Yorùbá nínú gbó. Fúlàní á bá ṣe kí ni? Á bá jẹun sókè. Fúlàní á bá lala skibo, àwọn yóò yà. Ṣé ìlú nìyẹn? Ẹ wá wo gbogbo àwọn màmá yìí dáadáa, tí wọ́n bá sọ fún wọn lẹ́nìí sí wípé ní Ìbẹ̀ṣẹ̀ yẹn o, councillor kan ló máa gbé dé tẹ́fìtì máa fi change fún wọn, àbí chairman kan ló máa ní níbẹ̀ yẹn, gbogbo wa tún tú yáyá, wa tún lọ dìbò. Ṣá ti ṣetán láti bọ́ lóko ẹrú ìran Yorùbá? Ṣé a ti ṣetán, ẹ̀yin èèyàn? Ṣé a ti ṣetán? Bí gbogbo wọn ṣe jáde yìí, ibo ló yẹ kó mórílé? Kí ni kábíyèsí fẹ́ ṣe? Kábíyèsí tó jẹ́ pé Fúlàní ló sọ salary fún, kábíyèsí tó jẹ́ wípé gbogbo investment ayé ẹ̀, orí màálù ló invest ẹ̀ sí. Àkàtà Fúlàní ní investment ẹ̀ wà, màálù ló invest lé lórí. Kí ló fẹ́ ṣe fún Fúlàní? Kí ni kábíyèsí fẹ́ ṣe fún Fúlàní? Gbogbo ilé àti ìta kábíyèsí, ọwọ́ Fúlàní ló wà. Tí kábíyèsí bá wọlé sí ìgà Fúlàní, kábíyèsí máa jókòó ní bí ẹni wá tọrọ wàrà àti núnù. Tí kábíyèsí bá wọlé sí ìgà àwọn Fúlàní, kábíyèsí máa jókòó ní bí ẹrú olé. Ṣé kábíyèsí yẹn ló fẹ́ gbà yín lọ́wọ́ Fúlàní? Ṣé kábíyèsí tó ti wò sùsù, tí wọ́n ti fi ọmọ Fúlàní, tí wọ́n ti fi ṣe egungun gbígbẹ sí lọ́rùn ní palace, tó ti fi ọmọ Fúlàní lọ́mọ, ṣóun ló máa sọ wípé káwọn ẹbí ìyàwó kó lọ? Yorùbá, ẹ jẹ́ ají, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ burúkú gbà lélẹ̀.
Ẹ̀yin kan lè ti rí fídíò yìí, but I'm just saying it ni mo ṣe gbé wá. Nǹkan burúkú gidi lélẹ̀, àìsàn burúkú, egbò burúkú, egbò àdáàjinná burúkú òun lélẹ̀, abomination burúkú lọ́wọ́ Fúlàní. Gbogbo ohun tí Sunday Igboho ń pariwo nìyí o: Fúlàní ń dún àwọn ìyá wa lóko, Fúlàní ò jẹ́ káwọn ìyá wa rọ́nà lọ sóko, Fúlàní ń dènà dà wọn sisi wa lódò, Fúlàní ò jẹ́ káwọn ọmọ gélé lọ sódò lọ bomi mọ́. Ṣòwò kọ́ lélẹ́yìí? Fúlàní sọ fẹ́ni tó wá pọnmi lódò wípé mo fẹ́ do ẹ̀, kò dẹ̀ wúwo lẹ́nu ẹ̀. Ìyàwó oníyàwó, ó ti mọ̀ pé àwọn kan wọn ò lágbára, ó ti mọ̀ pé àwọn kan wọn ò lè ṣe anything, ó ti mọ̀ pé kò sí kankan táwọn kan wọn fẹ́ ṣe. Fúlàní wá lánàá tòkè ló ti sàlẹ̀, ó wá sọ fún ọmọ Yorùbá, ó ní mo fẹ́ do ẹ̀. Ìran Yorùbá wo ló ń dóko Fúlàní? Ìran Yorùbá wo ló ń dóko Fúlàní? Fúlàní ló ń dóko Fúlàní. Ṣùgbọ́n láyé òde ìsín, ìran Yorùbá ti dẹni tó ń dóko Fúlàní by fire by force. Fúlàní ti dẹni tó wẹwọ́ sí ìran Yorùbá lábẹ́. Ta ni Fúlàní lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá? Wọ́n ní ṣé wíwo ni ni ò tó wo ni ni, àbí pípé ènìyàn ni ò tó pé ènìyàn? Ọmọ Yorùbá tó wẹ̀, tó mọ́ tónítóní, tó clean, ó clean lójú, ó clean lábẹ́, àti Fúlàní tí ó wẹ̀, tí ò fọyín. Ó mà ṣe o, Jésù! Bí mo ṣe ń sọ yẹn go irritate mi body. Fúlàní tí ò wẹ̀, tí ò fọyín, tí gbogbo abẹ́ ti gíran, tí gbogbo abẹ́. Jésù! Yorùbá, ẹ jẹ́ ají. Yorùbá nation, no going back. Ẹ jẹ́ ají. Irọ́ Yorùbá, ẹ jẹ́ ká wake up. A lè continue báyìí, a lè continue báyìí. Ṣe báwọn tó pariwo títí wọn síta ni? Àìmọye àwọn ìlú mi bẹ́ẹ̀ tí Fúlàní hàn wọ́n lè mọ̀. Fúlàní táwọn ìyá wa máa pè pé kó wá kọ ọ̀pẹ, òun ló máa tún fi àdá alẹ̀ mọ́ wọn nínú oko tó máa yọkó tì wọ́n. Ọ̀pẹ lọ́ní kó wá kọ, abẹ́ àwọn ìyá oníyàá ló ń kọ, abẹ́ àwọn ìyá oníyàá òun ló ń kọ. Yorùbá, ẹ wake up. Yorùbá, ẹ jí. A lè má continue báyìí nínú wọn Nàìjíríà, ká wá máa pariwo kéèyàn kan gbà wá. Ọba fúnra rẹ̀ wà nínú ìgbèkùn. Ó dẹ̀ pé yìí wọ́n pé yíyẹ ẹ̀ mọ́ pé àwọn ọba ilẹ̀ Yorùbá inú ìgbèkùn ló wà. Bẹ́ẹ̀ ni ẹ jókòó sí. Àwọn ọba ilẹ̀ Yorùbá, inú ìgbèkùn ni wọ́n wà, inú páńpẹ́. Àwa la lè gbà wọ́n nítorí wọ́n ti tọwọ́ wọn bọ ṣọ̀lọ̀. Tí wọ́n bá tọwọ́ wọn bọ ṣọ̀lọ̀ ni, kí ló nú àwọn ọba ilẹ̀ Yorùbá kí wọ́n fárígá, kí wọ́n fi àáké kọ́rí, kí wọ́n yarí mọ́ ìran Fúlàní lọ́wọ́ pé kò jọ àgbàmọ́ àṣemọ́, ìran wa ò ṣẹrú ìrankíran mọ́? Kí ló kọ̀ sí wọn? Kí ló ná wọn? Kí ló wà ń bẹ́ẹ̀? Kí ló wà ń bẹ́ẹ̀ yìí tẹ́ bá láwọn bàbá yín wọ́n ń ṣe kinní, wọ́n ń ṣe kinní? Ṣé ìran Yorùbá lè lọ́ọ́ máa dóyàwó Fúlàní kiri nílẹ̀ Fúlàní? Ẹ wá raṣọ. Aṣọ ni mò ń tà. Ilé ìtẹ̀wò lẹ́yìn mi, mo ní wọn lóríṣiríṣi. Ẹ wò ó, ṣẹ́tírí, ó pọ̀ yẹ́yẹ́. Ẹ wá raṣọ. Kọ́sà àtẹ̀mọ́ra awareness tá a fẹ́ ṣe mọ́. Ẹ wo ọmọ kékeré, ogun Fúlàní la bí. Ẹ wo eléyìí, ẹ wò, very fine Kampala. Àwọn Kampala tó gbáski, tó mú yes tó làwọn Kampala. Ẹ wo colour yìí náà, ẹ wo green colour yìí, ó fine gan. Ẹ wo blue. Aṣọ pọ̀ o, aṣọ pọ̀ ńlẹ̀, aṣọ yapa. Ẹ wá ra aṣọ. Aṣọ mò ń tà, àbí ọ̀rọ̀ ti pèsè jẹ́? Àbí wà awareness wo la dẹ̀ tún fẹ́ ṣe mọ́? Awareness ta ti ń pariwo bọ̀ láti gbà tó lóyè Sunday Igboho fi bọ́ta, tí bàbá yẹn sọ wípé Fúlàní ń dún àwọn ìyá wa, wọn ò jẹ́ kó lè lọ sóko. Fúlàní ń dún àwọn sister wa, kò jẹ́ wọ́n jẹ́ kó lè lọ sódò. Àbí ṣé Ìgbòho ṣẹ̀ṣẹ̀ pariwo ni?
Ṣáwa ṣẹ̀ṣẹ̀ sọ ni? Ẹ wá wẹnu lẹ wẹnu ọkọ́. Tá a bá jẹ́ pé irọ́ làwa ń pa pé wọ́n ń dún àwọn èèyàn lóko, ṣé bóun lẹ ti gbọ́ yìí? Ẹni lọ pọnmi lódò, Fúlàní ní àǹtí gbèdí ẹ wá, mo fẹ́ dùn ẹ. Jẹ́ túbọ̀ yẹn play fún yín. Ọ̀rọ̀ fún ìṣe dídà tuntun play. Ẹ wá ra aṣọ, ẹ wá ra àwọn aṣọ. Àwọn àǹkárá náà dẹ̀ wà. Mo láwọn aṣọ tó ní gèlè tó tóbi, mo láwọn aṣọ tèèyàn tó sanra, mo ní wọn lóríṣiríṣi. Ẹ patronize Baby of Yorùbá Nation. Ẹ wá bá Baby of Yorùbá Nation raṣọ o. Ẹ ní mo bójú ọmọ o, ẹ ní gbégbé, ẹ ní gbèsè. Ẹ patronize mi o. Ẹ ní wàkísà kẹ́yìn aṣọ o, ẹ ní fìbànújẹ́ ṣọdún o, ẹ ní kágóńgó ṣọdún, ẹ ní tọrọ jẹ. Ẹ wá ra aṣọ o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ọtí láàní iṣẹ́ ló jẹ́ àmọ́ pariwo Yorùbá Nation. Nígbà àwọn Fúlàní bá dẹ̀ fẹ́ do gbogbo ẹbí yín pa, ẹ mọ̀ pa níṣẹ́. Ẹ wá ra aṣọ. Ṣẹ́ ti rí? Mò ń kó wọn padà lọ sáyé ẹ̀ ní. Abẹ́gbọ̀n, nígbà táwọn Fúlàní tó bá fẹ́ dó gbogbo family yín pa nílùú Nàìjà, ẹ mọ̀ pa níṣẹ́. Ọjọ́ ìyọkọ́ lélẹ̀ ẹ̀jọ̀ ẹ̀. Ẹ wá ra aṣọ. Aṣọ ní Lady K ń tà. Aṣọ ni mò ń tà o, mi ò ní gbàṣẹ́. Ẹ wá ra aṣọ. Ṣé lace lẹ fẹ́ ní àbí àǹkárá àbí damask? Ẹ báwo lẹ ṣe fẹ́ wọ sí? Ó pọ̀ yẹ́yẹ́, ó pọ̀ yẹ́yẹ́, ó pọ̀ yẹ́yẹ́. Ẹ wá ra aṣọ. Aṣọ ni mò ń tà. Ẹ kọ́wọ́ mi sápò, òtútù ìpọ̀. Ẹ wá ra aṣọ o. Yorùbá Nation, no going back. Ẹ àfẹ́ Fúlàní mọ́ o. Tó Ìgbòho gbà wá o. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ gbà wá o. Gómìnà, ẹ gbà wá o. President, ẹ gbà wá o. Fúlàní ti fẹ́ bá yé àwọn ìyá arúgbó jẹ́ tán sóko o. Àbí kí la wá fẹ́ ṣe? Ẹ wá ra ọtí Lady K ń ta. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ no retreat, no surrender náà ni gàgà bá ṣe máa sọ. Ẹ wo àwọn aṣọ ló kún bíbá náà. Ṣe ti rí wọn ta hang yìí? Select your choice, select, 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 select. Ó kún gbogbo bí ẹ bá ṣe fẹ́ sí ni. Jewelries wà, báàgì wà lóríṣiríṣi design, purse wà lóríṣiríṣi, ẹ bá ṣe fẹ́ wọn sí ni. Àwọn jewelries consume, àwọn earring, gbogbo ẹ̀ ó wà available. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ gbogbo ẹ̀yin màmá màmá tẹ́ ń bá mi rajà. Wọ́n láwọn aṣọ ọkùnrin. Ẹ̀yin daddy mi, kí lẹ̀ ń dúró dè? Ẹ wá ra aṣọ lọ́dọ̀ Baby of Yorùbá Nation. Mo láwọn aṣọ tó fine, tó fine dáadáa fẹ́yìn daddy. Mo ní agbádá. Ẹ̀yin tẹ́ bá nídàá agbádá, ẹ̀yin tẹ́ bá nídàá àwọn senator wears, ẹ pè mí, ẹ pè mí, wọ́n wà available. Hamilton ni mo wà ní ìlú Canada. Kò síbi tí mi ò kí ń send ọjà sí. Hamilton ni mo wà ní ìlú Canada, kò síbi tí mi ò kí ń send sí. So bó ṣe jẹ́ ní ojú òní tí mi ní wáyé tì. Ẹ ṣé gan-an ni o, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa. Mo sọ fún yín pé kò ní gùn. Ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra body cream, body soap ẹ àti face cream tó dáa nílé iṣẹ́ Danari Skincare, gbogbo ẹ ló wà available. Ẹ̀yin tẹ́ bá need African food, Lady K ń ta African food o. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, ẹ pè mí o, kẹ́ patronize wa. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àti ìdùnnú, a tún máa fi pàdé. Yorùbá Nation tiwantiwa, eh? Yorùbá Nation tiwantiwa, ó dùn jọ. Ó dàbọ̀.